Ẹ wọ ẹ bá mi kílẹ̀.
Mo ti gbọ́ ìkan náà jọ ní wá ẹni sùn. Kò yá kò tì mí mo sọ ẹjọ́. Kábíyèsí.
Wọ́n lè ráyè dúró dáadáa. Ẹ nà ẹ jọ ẹ bá ṣẹgbọ́ ṣẹgbọ́ ẹ jọ ẹ bá
Àbí
Wọ́n ní kí ẹ má kọjá dé. Kí lẹ sọ? Ẹ má yẹ kó máa sọ̀rọ̀ sáwà yòókù náà, ẹ lọ dúró sẹ́yìn. Kọ́ má lọ máa sọ̀rọ̀ sí mo ti ń sọ bẹ́ẹ̀.
Ọmọlúkà mo ní kó wà pẹ̀lú àwọn ènìyàn tó fi kó lẹ́gbẹ̀ẹ́ o mọ̀. Àwọn tó pẹ̀lá. Kò rẹ́ náà kọ́.
Ẹ jẹ́ ká fún ojú agbègbè náà wọ̀ kí ètò pàtàkì ká ń ṣe yìí ló lè ní ìtumọ̀. Ẹ jẹ́ ká fún ojú agbo yìí ní àwọ̀. Ní kété tá a bá ti parí tí àwọn tá a fẹ́ kí olóyè á láǹfààní láti kí wọn. Ṣùgbọ́n nítorí ètò tá a fi dúró níbí ní àṣálẹ́ yìí, bí ojú agbo yìí ò bá ní ọ̀wọ̀, kò ní ṣe dáradára tó. Abẹ́rẹ́ wọn wípé gbogbo àwọn tá a dúró, ẹ jẹ́ ká wá ibì kan lọ jókòó kí ètò yìí kó lè ní ìtumọ̀ tó dáa.
Abẹ́òkìtì. Dáadáa.
Ibi tẹ fún wa dé leléyìí.
Èso àti ẹni tí ń ṣe olódodo kí ó máa ṣe olódodo èso, àti ẹni tí ń ṣe mímọ́ kí ó máa ṣe mímọ́ èso.
Ibi tẹ́ dúró sí náà nìyẹn,
Kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
À ń tẹ̀síwájú lábẹ́ ètò dáradára yìí nígbà tí a máa ń gbàdúrà ọpẹ́.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, gbé yín ga lọ́pọ̀lọpọ̀ nítorí pé ẹ dára sí wa. A yìn yín nítorí pé ẹ̀yin náà lẹ́ ó máa jẹ́ Ọlọ́run títí ayérayé. A dúpẹ́.
Tẹ́ fi darapọ̀ mọ́ wa nírọ̀lẹ́ yìí. A dúpẹ́ fún ìrìn àjò gbogbo èyí tí àwọn ènìyàn ti rìn tí wọ́n gbé láyọ̀ tí wọ́n sọ̀ láyọ̀. Àmọ́ rírì òre yín lórí ayé wa, ó gba ọpẹ́ wa. Àpáta ayérayé ẹ gba àyè wa. Bàbá gbogbo wa ti ṣe nígbà tí bàbá
Títí àwọn Yorùbá Nation Radio.
Olúwa dáríjì wá.
Ẹ kàn fún ọ̀wọ́ tó dúró wájú tó block gbogbo wa yìí.
Olúwa darapọ̀ mọ́ wa. Ẹ̀mí ọ̀rọ̀ darapọ̀ mọ́ wa.
Kó ń bẹ̀ yẹn.
Ọmọdé ìlàfúnlé lọ́wọ́, Olúwa gbàkóso. Àpáta ayérayé gbàkóso. Nígbà tá a bá parí ohun gbogbo ká lè dúpẹ́. Ní orúkọ Jésù Kristi agbára wa.
Ẹ jẹ́ ká jókòó nígbà tí à ń tẹ̀síwájú. Wọ́n darí wa nínú orin ìbẹ̀rẹ̀ nígbà tí mo pe arábìnrin Bọ́lá Jàyí, wọ́n darí wa.
Hallelujah. Nígbà tí a ń tẹ̀síwájú nínú ètò ìsìn alẹ́ onígbàgbọ́ ti màmá wa Sarah Àbẹ̀kẹ́ Adéyẹmọ, ẹ jẹ́ ká sí ìwé prógrámù ọwọ́ wa sí ojú ewé kejì. Àwọn tá a bá ní ìwé ìjọ orin onítẹ̀bọmi lọ́wọ́, ká sí sí hymn 510, 510, máa sùn lọ lólùfẹ́ sáà sinmi. Forí rẹ̀ láàyà olùgbàlà, afẹ́ ọ̀sùn mọ́ Jésù fẹ́ ọ̀jù, ó di òwúrọ̀.
Copyright máa wà nù orin nísìn. Copyright. Facebook kan máa
Ẹ̀kújọ́ mẹ́ta. Báwo ni iṣẹ́ sà?
Báwo ni iṣẹ́ sákẹ̀?
Ẹni? Ẹni?
Ìgbà tẹ́ ẹ̀ ṣe sàánì.
Ah, respect is a reciprocal. Ṣé ẹ mọ̀ mi?
Ọmọlúkà ni.
Ẹni?
Ìbá wà pẹ̀lú Ọmọlúkà ni.
Bẹ́ẹ̀.
Ẹ̀ ní oní kí máa respect.
Mo wà pẹ̀lú Ọmọlúkà. You understand? But Ondo State tí mo wà. Ẹ wà nínú Ìgbòho Day. Àbí àtijọ́ ṣe meeting ní last meeting náà ṣe. Àbí mo pa ọ́ ní sà. Èmi ni Ayélabó Mohammed. Ondo State PRO. Èmi ni agbẹnusọ fún gbogbo Ondo State. Mo ti máa ń sọ̀rọ̀ wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ wo ọ̀pá ìsàlẹ̀ yẹn ti jábọ̀ o. Àwọn ìyá ìkan kú omi bẹ̀yẹn, àwọn kọ́ la wá wò. Hello ma, hello, hello. Ẹ kú omi ẹ̀yìn, ẹ̀yin kọ́ la wá fídíò, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Esma, ẹ̀yin kọ́ náà wá.
Mrs.
Fẹ́ wò lágbàáyé náà.
Màmá
Ẹ̀yin
Family àwọn ẹ̀gbọ́n ẹ̀ bọ̀ tí màmá sọ pé àwọn kan fẹ́ wò lágbàáyé.
Òótọ́ ni. Ṣé láì kọ́ ṣé mo parọ́ ni?
Ẹgbẹ́ àwọn tí wọ́n gbé àga sílẹ̀ yẹn tí wọ́n
Ẹ àjọ ń ṣe ni, but àwọn akọ́nà fẹ́ wò lágbàáyé.
Àga yẹn kúrò, ojú àgbo yẹn lè ní ìtumọ̀.
Ok, tóun nìkan bá ń bọ̀, tẹ́nibọ̀dì bá jáde sí, ṣé àwọn yẹn máa fẹ́ wò? Sẹ́yìn àlè record ẹ̀?
Ilẹ̀ wí.
Táwọn nìkan bá ń bọ̀, tẹ́nibọ̀dì bá jáde, sẹ́yìn máa lè record ẹ̀?
Why not? Kí lẹ̀ ń sọ ẹ̀?
Mo understand ẹ. Ọwọ́
Ní aṣọ ó wà lọ bàbá Èkìtì, àfẹ́ kó dàrú. Àbí bóyá tó bá dé, àwa máa fún yín. Ẹ̀yin tó bá ti dá màá máa fún wa kọ̀ọ̀kan so that kò ní sí pé aṣọ ìlú yẹ kó wà lọ́rùn gbogbo wa báyìí. Wọ́n lè fi identify Yorùbá World Media.
Ẹgbẹ́ làwọn ń gbà kọjá.
Ṣe understand? So ẹni sùn ló máa gbé dé, mo ti gbé dé wọn lọ́wọ́ ẹ̀yọkàn tèmi náà mo kú.
Ifá ọlọ́bẹ, Ifá ni, Ifá ni.
Praise the Lord. Amen. Nígbà tí a lọ láti ka ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká fún ìsìn ní ọ̀wọ̀ kí ìsìn yìí kó lè ní ìtumọ̀ jù báyìí lọ. Ojú agbo yẹn kò kú ẹ̀ dáadáa, ẹ dákun.
Ìyá ẹ̀ ẹ̀sùn.
Àbí báwo bọ́dà mi?
Ẹjọ́ fẹ́ kọjá, wọ́n fẹ́ lọ bá àwọn tó bá wọn sóúnjẹ.
Ẹ lọ gbàbẹ̀ yẹn. Mo gbúrò ẹ.
Níbí lẹ́yìn, ó máa dún kólá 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 kólá.
Mọ́mì, dáàdì, mọ́mì wa, ẹ jọ̀ọ́,
Nígbà tí à ń tẹ̀síwájú nínú ètò yìí, a fẹ́ kà fún wa láti inú ìwé Oníwàásù. Ìwé Oníwàásù, àwa tí a gbé Bíbélì wa lọ́wọ́, ẹ jẹ́ ká ṣí sí inú ìwé Oníwàásù orí 12. A ó bẹ̀rẹ̀ sí ní kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8. Ìwé Oníwàásù orí 12 láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí: Rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí ní ọjọ́ èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé, àti tí ọdún kò tí ì súnmọ́ etílé, nígbà tí ìwọ olùṣọ́ ilé yóò wárìrì, àti tí àwọn ọkùnrin alágbára yóò tẹrí wọn ba. Àwọn òòlọ̀ yóò sì dákẹ́ nítorí wọn kò tó nǹkan, àti àwọn tí wọ́de tí wọ́n kò ṣe yóò sí òkùnkùn.
Àlùkà! Àlùkà!
Ẹsẹ̀ 4, tí ilẹ̀kùn yóò sì ṣe ní ìgboro, nígbà tí ìró ọ̀nà yóò rẹlẹ̀, tí yóò sì dákẹ́, tí ohun kíké ẹyẹ àti ti gbogbo àwọn ọmọbìnrin orin yóò rẹ̀ sílẹ̀, àti pẹ̀lú tí lọ sí ilé rẹ̀ pípẹ́, àwọn aṣọ ká kí ó tó tú tó fọ́ níbi ìsun, tàbí kí àyíká kẹ̀kẹ́ kí ó tó pẹ̀ yóò padà sí ilẹ̀ bí ó ti wà rí, ẹ̀mí yóò sì padà tọ̀ Ọlọ́run tí Gbogbo rẹ̀ asán ni nínú ayé wa lórúkọ Jésù Kristi.
Ẹ lónìí. Ṣé tí wàá máa lò Ṣé tí wàá máa Ó kéré lọ́wọ́ mi. Ṣé ẹ̀ṣẹ̀
À ń tẹ̀síwájú nígbà tí à ń kọjá sí àtẹ̀mí.
87 487. A ó máa pàdé létí odò. Tẹ́sí áńgẹ́lì ti tẹ̀ tó mọ́ gbára bíi kírísítálì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. A ó máa pàdé létí odò.
Ọ̀ya, ìkẹta. Ìkẹta. Ṣé kán ṣe ní ààrẹ?
Odò dídá náà.
Wá gbà. Wá gbà, wá gbà.
Ǹjẹ́ lẹ́bàá odò tútù náà? Odò tútù.
Ṣé kìíní tó dáa? Ṣé kìíní tó dáa?
Ẹ̀fọ́ pé bíbù tó bá ń ṣèkì wá fọgbọ́n sí. O lè tó bá tó fẹ́ ṣèkì o lè mú dání. Ó ṣe rà ní báyìí.
À ń kà nínú ọ̀rọ̀ náà.
Ẹ má jìnnà sí mi o.
Ìwé Jóòbù orí 14.
Wọ́n ti wá gba ilé màá má gbà
A ó kà láti ẹsẹ̀ ìkíní títí dé 14. Ìwé Jóòbù orí 14 láti ẹsẹ̀ ìkíní títí dé 14. Ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú, ó jáde wá bí ìtànná ewéko, a sì ké lulẹ̀.
Táìmù ẹ̀ ní. Kẹ́ fi sí permanent.
Ó sì kún lọ dìde, kò sì dúró mọ́.
Ilé tó wá kúlẹ̀. Kẹmọ́ ẹ̀jẹ̀ kí n
Ìwọ sì ṣáájú rẹ̀ wọ irú èyí nì, ìwọ sì mú mi wá sínú ìdájọ́ pẹ̀lú rẹ̀. Ta ni ó lè mú ohun mímọ́ láti inú àìmọ́ jáde wá? Kò sí ẹnìkan. Ẹsẹ̀ ìkarùn-ún. Ǹjẹ́ àti ìpinnu ọjọ́ rẹ̀, iye oṣù rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀, ìwọ sì pààlà rẹ̀, bẹ́ẹ̀ ni òun kò lè kọjá rẹ̀. Padà kúrò lọ́dọ̀ rẹ̀ kí o lè sinmi títí yóò fi pé ọjọ́ rẹ̀ bí alágbàṣe. Ẹsẹ̀ ìkeje. Nítorí pé àbá wà fún igi bí a bá gé e lulẹ̀ pé yóò sì tún sọ, àti pé ẹ̀ka rẹ̀ tuntun kì yóò dá. Bí gbòǹgbò rẹ̀ tilẹ̀ di ogbó nínú ilẹ̀, tí kùkùté rẹ̀ sì kún ní ilẹ̀, síbẹ̀ nígbà tí ó bá gbóòórùn omi yóò sọ, Yóò sì yọ ẹ̀ka jáde bí ewéko. Ẹsẹ̀ 10.
Bùsáyọ̀.
Ṣùgbọ́n ènìyàn kú, a sì san dànù.
Bùsáyọ̀. Bùsáyọ̀.
Ẹni ènìyàn lọ́wọ́, ẹ̀mí rẹ̀ lọ́wọ́ òun àjà.
Méjèèjì àbí?
Ẹsẹ̀ 11.
Bá mẹ́rin ọ̀pẹ.
Bí omi ti ń kàn nínú ipa odò, tí odò sì ń fà, tí ó sì ń gbẹ, bẹ́ẹ̀ ni ènìyàn dùbúlẹ̀ tí kò sì dìde mọ́, títí ọ̀run kì yóò fi sí mọ́, wọn kì yóò jí, a kì yóò jí wọn kúrò lọ, a kì yóò jí wọn lójú oorun wọn. Ẹsẹ̀ 13. Ha! Ìwọ ìbá ti fi mí pamọ́ ní ipò òkú, kí ìwọ kí o sì fi mí pamọ́ ní ìkọ̀kọ̀ títí inú rẹ yóò fi ré kọjá. Ìwọ sílẹ̀ fún mi kí o sì rántí mi.
Àánú rẹ̀ láíláí.
Ẹsẹ̀ 14 tí a ti dánu dúró. Bí ènìyàn bá kú, yóò sì tún yè bí? Gbogbo ọjọ́ ìgbà tí a ti là sílẹ̀ fún mi ni èmi yóò dúró dè títí àmúdọ̀tun mi yóò fi dé. Kí Olúwa kí ó bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa.
Nítorí àkókò wa, a fẹ́ lọ sí àkókò ìjẹ́rìí. A fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa ìgbé ayé olóògbé Màmá Sarah Àbẹ̀kẹ́ Adéyẹmọ.
Ẹ máa rọra.
Báyìí la ó sì ṣe Ẹ jẹ́ ká tẹ̀lé àsìkò.
Ta ló ní ọwọ́ ta ló jábọ́? Ọwọ́ ta ló ti jábọ́?
A fẹ́ sọ̀rọ̀ nípa ìgbé ayé màmá wa Sarah Àbẹ̀kẹ́ Adéyẹmọ. Àwọn ọmọ àwọn náà ni ó síwájú, ẹnìkan láti ọ̀dọ̀ àwọn ọmọ, bákan náà ẹnìkan láti ọ̀dọ̀ àwọn aládùúgbò, ẹnìkan láti inú ìdílé ọkọ, bákan náà ẹnìkan láti inú ìjọ. A fẹ́ rọ̀ wá bí a ti ń sọ̀rọ̀ nípa ìgbé ayé màmá Sarah Àbẹ̀kẹ́ Adéyẹmọ, ọ̀kan lára àwọn ọmọ tí wàá sọ nípa ìgbé ayé màmá wọn.
Táíwò. Táíwò. Síbọ̀. Ta ló wà níbi mọ́tò? Fẹ́ mọ̀ àná.
Màmá ilé dúró bẹ́ẹ̀. Ẹ dúró bẹ́ẹ̀.
Praise the Lord. Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ọjọ́ òní tí Ọlọ́run jẹ́ tó ṣe ṣe fún wa. A dúpẹ́ fún ìgbé ayé màmá. Pé tí mo bá ní kí n sọ nípa ìgbé ayé màmá mi, mi ò lè sọ tán, ọmọ mi sọ ìgbé ayé màmá rẹ̀ tán. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí mo gbọ́jú tí mo mọ̀ nípa ìgbé ayé wọn, mo rí pé wọ́n jẹ́ màmá tó jẹ́ abiyamọ tòótọ́, tó sì jẹ́ màmá aláàánú. Kì í ṣe sí àwa ọmọ tó bí nìkan, ṣùgbọ́n sí gbogbo àwọn ọmọ, gbogbo àwọn ènìyàn tó bá rí. Tí ó bá rí pé nípa ìgbé ayé ẹnìkan pé ẹni yìí ó níṣòro nípa ìkankan, màmá wa fún un ní ohun tó ń rí pé ó níṣòro nípa rẹ̀, ó ṣe tó mọ lọ́wọ́ rẹ̀, á fi ṣe ìrànlọ́wọ́ fún ẹnìyẹn. Àwọn èèyàn sì lè jẹ́rìí sí nípa ohun tí mò ń sọ yìí. Tí a bá tiẹ̀ tún sọ pé mọ́mí wa, nǹkan tẹ̀ ń ṣe bá ní mò ń ṣe nítorí yín, nítorí ìmọ̀ ibi tí ẹ̀yin náà lè dé, kẹ́yìn náà lè ra àánú. Mo sì gbàgbọ́ pé ohun tí màmá wa ń ṣe ń fi ìrànlọ́wọ́ àánú fún ayé títí wa náà. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìgbé ayé màmá wa, torí pé ẹ̀dá ènìyàn kan tí ò ní kórìíra ọmọlákejì, tó sì jẹ́ ẹni tó kóyàn mọ́ra, ìyá gbòó lọ́tún, ìyá gbòó lósì. Ẹ wá wo bí àwọn èèyàn ṣe pọ̀ tó nítorí ẹnìkan ṣoṣo. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìgbé ayé
Èèyàn níyá wa.
Ìyá dáadáa nìyá wa, èèyàn gidi.
Àti oríire fún àwọn ọmọ rẹ̀ àti fún gbogbo ènìyàn, kí òkú rẹ̀ kó má ṣe jẹ́ àkúfà láàrin ìjọ, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, láàrin àwọn.
Àmín. Àmín, Ààrẹ.
Hallelujah o. Ọmọ màmá ni wọ́n ti sọ nípa ìgbé ayé màmá. A fẹ́ nìkan láti àdúgbò ilé aládìkún níbí.
Ààrẹ.
Ló ṣeé ṣe nílé tí màmá ń gbé nísàlẹ̀, ẹnìkan yóò wá sọ nípa ìgbé ayé màmá, bóyá lágboolé aládìkún níbí tàbí nísàlẹ̀ lọ́hùn níbi tí màmá ń gbé.
Ó ń kí yín ni, ó ń kí yín ni.
Ẹnìkan tó fẹ́ jẹ́rìí nípa ìgbé ayé màmá, tó fẹ́ sọ̀rọ̀ nípa ìgbé ayé màmá Sarah Àbẹ̀kẹ́ Adéyẹmọ, ẹ máa bọ̀ wá. Kí ẹnìkan láti inú ìdílé ọkọ wọn, láti inú ìdílé ọkọ, kó máa múra sílẹ̀ nígbà tí ẹnìkan fẹ́ sọ̀rọ̀ láti àdúgbò.
Ẹ bá bọ̀ mí.
Hallelujah. Amen. Adúpẹ́ olùọ̀fẹ́ àti àánú tí màmá wa Síkírá tó ń jẹ́ Sarah Adéyẹmọ wọ́n rí gbà lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tí wọ́n gbé.
Hello sir.
Mo dúpẹ́ púpọ̀.
Ẹ fèsì bíbá ẹ.
Nítorí
Ẹ kọjú sí.
Mo dúpẹ́ púpọ̀ nítorí pé nígbà tí mo ti wà ní ọmọ 8 years náà ni mo ti ń mọ̀ wọ́n lẹ́gbọ́n mi. Lábẹ́ màmá tó bí wọn, àjọ gbé bẹ́ẹ̀ dáadáa. Nígbà tí mo dé ọ̀rọ̀ ọ̀fẹ́ tí mo wà ní ẹ̀kọ́ grammar school, láti from 1 to 4, màmá máa ń gbé gàrí àti kúlíkúlí, róbó, ẹ̀pà wá fún wa. Àwa surplus débi pé tá a bá gbọ́lidé, àwa IGS 75, a máa ń dago sínú pay tó jẹ́ pé síbi ó máa jà nínú péèlì yẹn ni. Ẹ̀ẹ́dẹ̀ wo student àti bí wọ́n máa ń gbé jà sí gàrí nínú péèlì pẹ̀lú síbí. Tó fọ́n tá n káàkiri ńgbà yẹn, àwọn platform mi wọ́n ti send oríṣiríṣi sí social media wípé màmá yẹn tó máa ń gbé róbó kúlí gàrí wá yẹn, màmá dáadáa yẹn, òun ló lọ. Àṣé òun ló bí Sunday mọ́ lóhùn ni o. Sísítà tèmi ni wọ́n. Kí Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ, ẹ̀yìn wọn tó ti da kó máa dá sí. Àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀, wọ́n ráyè wọn ṣe. Tábà rí ibi kankan, ọ̀run gbẹ́sẹ̀ lé lórúkọ Jésù.
Hallelujah. A fẹ́ ẹnìkan láti inú ìdílé ọkọ màmá, ẹnìkan láti inú ìdílé ọkọ wọn nílé Aládìkún níbí, ẹnìkan láti inú ìdílé Aládìkún nílé ọkọ màmá. Ẹ̀yin
Mo gbúrò ẹ.
Ọyá bàbá máa wọ̀ wá.
Daddy, ẹ sà.
A dúpẹ́ fún Ọlọ́run. A fi fún Ànábì Muhammad.
Mo rí mọ̀ pé torí ẹ̀dúró náà ni.
A fẹ́ sọ díẹ̀ nípa ètò ìyá wa Sikirat Adétúnjì Adéyẹmọ.
Pé ibi tán wà yẹn, àwọn tó wà níbẹ̀ yẹn ò ní lè rí wọn.
Ìyá dáadáa ni, ìyá
Tèmi bá rí i.
Ìyá yìí láti wọ́n ti wọ ilé Aládìkún, ó ń bọ́mọdé ṣe, ó ń bá gbàlagbà ṣe. Ó fẹ́ràn ẹbí púpọ̀, ẹbí ìyá, ẹbí bàbá, ẹbí ọkọ, ẹbí ìdílé.
Ẹni tó bá ẹni tó 3 minutes.
Tí ìdílé bá kú díẹ̀
Gbé kúrò wá lọ sọ́dọ̀ wa lọ.
Tí nǹkan bá kú díẹ̀ kàtó, ìyá máa sáré káàkiri pé kí ni ẹ má jẹ́ ó bàjẹ́, ẹ má jẹ́ ó bàjẹ́. Ìyá yìí ẹ̀dá kan tó jẹ́ pé níbi kan wá ẹbí káàkiri, tó wá alákàkiri, number one citizen ni. Kò mẹ́nìkan lọ́ta rárá. Mùsùlùmí ṣe mùsùlùmí ẹ̀ 100%, kìrìsìtẹ́nì náà ń ṣe tiwọn, ẹlẹ́sìn bílẹ̀ ń ṣe tiwọn. Ìyá yìí ẹ̀rì bí agbolé Aládìkún, agbolé 3-1 ni, agbolé 3-1 ní ẹbí Aládìkún. Ìyá yìí ò fi kankan ṣeré bẹ̀ rárá. Wọ́n ní ká ṣe kí ni, ká sún ká fa ẹbí mọ́ra, tó pé okùn ẹbí kò yẹ kó já lọ́wọ́ wa. Ìyá yìí wọ́n ti jẹ́ ìyàwó ilé wa, ó wá sọ ẹ̀dí ọmọ ilé pé òun kì í ṣe ìyàwó ilé o, ọmọ ilé lòun. So ìyá yìí, Ọlọ́run máa fèsì afẹ́fẹ́ rere. Ìyá yìí nínú àwọn oníbàárà wọn ní ọdún 2024 táwa yìí, ìyá yìí a máa sòwò kájú, a máa sòwò ata, tìmátì, àlùbọ́sà. Bẹ́ẹ̀ ni ìrùgbà tí kájú bẹ̀rẹ̀ yìí, ọ̀pọ̀ èèyàn wọ́n ti sọ́fà màmá yìí ìgbàjà wáyé kú yìí. Àsìkò kájú náà nìyí, àmọ́ yẹn tún máa yá wọn lọ́wọ́ bẹ́ẹ̀ gbà èrè tí ẹ bá rí bẹ́ẹ̀ tí yín ni kájú yẹn tó bá wọn rà dé, àwọn ìyá ni wọ́n gbà ní tìrá sọ̀nù òun wọ́n ti àtàkùn àwọn tó wá fẹ́ tà fún àwọn tó wá ń fúlọ́ yẹn, ọ̀pọ̀ wọn ń jà wọ́n kẹ́ni owó tó máa yẹn fún wọn. Ọlọ́run dákun àbẹ̀ ọ́ fún màmá yìí lágbo léyìí. Dákun, àwa tí à ń bẹ tí à ń sẹ̀mí kò sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n ti ní àkúfà nínú agbo Aládìkún. Àdúgbò fún màmá yìí. Màmá yìí bó ṣe lọ gbogbo aláfíìnì rẹ̀. Ọlọ́run bá fọ̀run kẹ́ bá tẹ̀sán fẹ́ rí làhàwùlà wàlá quwwata illa billahi al-azim.
Praise the Lord. Gbogbo ọmọ ìgbàlà, ẹ jẹ́ á ké hallelujah.
Àwa tá a mọ rírì Jésù, ẹ jẹ́ á ké hallelujah. Àwọn tí bá wa sọ̀rọ̀ nípa ìgbé ayé màmá láti ọ̀dọ̀ àwọn ọmọ, láti ọ̀dọ̀ aládùúgbò àti láti inú ìdílé ọkọ wọn.
Ẹ̀yin lẹ ń béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan ni. Ẹ máa wọ ẹsẹ̀ kìíní yẹn. Mo ń ṣe ẹ̀yin lẹ ń béèrè nípa.
Dákun, fẹ́ kẹ́ jẹ́ kí olóyè kí wọ́n ráyè gbọ́ wa dáadáa. Àwọn tá a wà ní ojú wọn, ẹ dákun, ẹ jẹ́ ká sún sẹ́yìn díẹ̀. Because Ọlọ́run fún wọn ní orí ọ̀fẹ́. Àdámọ̀ sì wòye wípé níbi tí màmá sìn kí wọ́n tó dákẹ́ nígbà tí màá pe ìyáàfin Cecilia Adébísí, wọ́n wá sọ nípa ìgbé ayé màmá nínú ìjọ.
Praise the Lord. Praise the Lord. Mo fẹ́ sọ̀rọ̀ ní ṣókí nípa ìgbé ayé Màmá Sarah Adétúnjì Adéyẹmọ nínú ìjọ Síónì àti ní ẹgbẹ́ obìnrin oníhìnrere ìjọ Síónì. Màmá jẹ́ olùfọkànsìn tó jẹ́ wípé wọ́n máa ń wá sí ṣọ́ọ̀ṣì. Bákan náà, ẹ bá sọ fún màmá yìí pé màmá, a máa bu owó yìí, a san owó yìí, màmá ò pè sísan náà. Rántí ní ọdún 2023 kó tó di pé màmá jáde láyé. Ní déédéé irú àkókò yìí, mo sọ fún màmá yìí pé màmá, à ń ṣe registration convention lọ́wọ́lọ́wọ́ báyìí. So owó registration yẹn ní ₦4,000. Mo sì fẹ́ kẹ́ ẹ ṣe màmá. Tẹ́ ẹ bá tiẹ̀ lè lọ, ẹ ṣe ẹ̀yin lẹ́sìn gba pákéjì yín. Màmá ní ọ̀dà nígbà tó ti fẹ́ kí n ṣe ní yín sì ṣe é. Yín sì mọ̀ dá sí ọ lọ́wọ́ díẹ̀ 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 torí inú oṣù kẹrin òun ni convention yẹn. So màmá fún mi ní ₦1,000, wọ́n ní kí n fi sọ́wọ́ tó bá yá ọ̀fẹ́ àti ríra. Ìgbà tí wọ́n lọ convention tí wọ́n ti dé, ọ̀rọ̀ tó bá mi sọ yẹn, mo ti kó balance mi wá o, ₦3,000. Mo ní ha, ó sì wá sọ fún mi. Mo ní àríra màmá. Màmá ní ọjà three àbí conference ń bọ̀ nínú oṣù kẹjọ. Màmá, mo fẹ́ kẹ́ ẹ ṣe yẹn wá àbúdá àjọ. Mo ló dá màmá. Wọ́n ní tí n bá ti wá ṣọ́ọ̀ṣì mi síkì, mi ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́. So àríra títí tó fi di wípé mo gbọ́ pé màmá ṣaláìsí. So màmá dáa, tẹ́ ẹ bá pe màmá fún nǹkan, wọ́n dìde ní gírí. Mo rántí àwọn ẹgbẹ́ ìmọ́lẹ̀ ń tàn inú ṣọ́ọ̀ṣì yẹn, a ṣe àjọ̀dún. Nígbà tá a ṣe àjọ̀dún, à ń jó níwájú. Màmá ti ṣẹ́ owó sọ́wọ́, wọ́n sì jó pẹ̀lú wa, wọ́n wá jó bá wa, wọ́n wá ná gbogbo wa lówó báyìí lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan ni wọ́n ná wa lówó. Tí màmá bá gbé
Ní Jésù. Hallelujah.
Sọ nípa ìgbé ayé màmá.
Ẹ mojú ta padà.
Ní sókà tí Sunday Igboho kọ ìgbà náà wá bá mi fún Sunday.
Hallelujah.
Hallelujah.
Bóyá olóyè lè rántí tàbí wọn lè má rántí mọ́. Ní kété tí màmá padà sí church, ìyá Tóyìn, ìyá Ògbómọ̀ṣọ́, àwọn ni wọ́n ṣe tí màmá fi padà sí church. Bá Sunday Igboho sọ̀rọ̀ tán ni ó bá mi sọ nǹkan kan, ẹ jẹ́ n pè padà. So wọ́n wá pe olóyè padà. Ìgbà tí wọ́n pè wọ́n padà, wọ́n wá ní pásítọ̀ fẹ́ bá yín sọ̀rọ̀. Wọ́n ní ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀, mo fẹ́ gbọ́hùn pásítọ̀. Bóyá ẹran mójútó wọn. Rẹ́bẹ̀ mo wá fẹ́ sọ fún yín, ọjọ́ tí wọ́n bá ti wá chọ́ọ̀chì, ẹ pè mí, ẹ jẹ́ mọ́ ó pé màmí ò wá chọ́ọ̀chì. Pọ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, Síkírá di Sarah tí màmá pé màmá Ìgbòho, mo ní ìjọ tàbí ẹni pé màmá travel ọjọ́ sí mi bí ẹni pé wọ́n kú. Mo kíyèsí wípé ẹ jèrè ọkàn màmá fún Kristi, Olúwa ó sì dúró tì yín. À ń gé ètò yòókù pépèpé ká lè tètè lọ wáyà.
Kò sí lọ́wọ́ mi.
Yeah.
Láti lọlé.
Mi mú kí ní ìdánilá dáadáa, kakọ́dù ẹ̀, kakọ́dù ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ló wà náà, ló wà náà, á wà ókè báyìí wà.